Russian rapper.
With the magic fingers.
This care, baby. Ìjà lọ. Orí mi, orí mi, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi o. Ẹ̀dá mi, ẹ̀dá mi, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ o. Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, lọ́gbèrè ayọ̀ mi kò mí o. Kọ́tà máa yọ̀ mí, kọ́tà máa yọ̀ mí o. Nígbà tá lánàá mi ń bọ̀ o.
J Money with the magic.
Nígbà tó lóore mi ń bọ̀ o. Dákun dábọ̀ o wá gbáre, dákun dábọ̀ o wá gbọpẹ́, dákun dábọ̀ o ṣe rere orí mi. Ire wọlé tọ̀ mí, ọ̀rọ̀ òṣì kí ló kàn mí? Champagne papi jẹ́ kó pè mí, Sony Music jẹ́ kó rà mí, iṣẹ́ orin jẹ́ kó lá mi, Grammy Award jẹ́ kó kàn mí. Ó ti rí bẹ́ẹ̀ yẹn ṣàmì, mo máa náwó ìwọ sàmì. Orí mi ni mo bọ̀ tí mo foríṣà sílẹ̀, ṣàwámà ni mo gbé tí mo fi gàrí sílẹ̀. Mímọ́ ṣe wa kọ́ làwa fi ń gbọpẹ́ gbọpẹ́, Olúwa ló ṣe lẹ́yìn làwa fi ń gbẹ́gbẹ́ ọpẹ́. Orí mi, orí mi, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi o. Ẹ̀dá mi, ẹ̀dá mi, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ o. Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi, lọ́gbèrè ayọ̀ mi kò mí o. Kọ́tà máa yọ̀ mí, kọ́tà máa yọ̀ mí o. Nígbà tá lánàá mi ń bọ̀ o. Nígbà tó lóore mi ń bọ̀ o. Dákun dábọ̀ o wá gbáre, dákun dábọ̀ o wá gbọpẹ́, dákun dábọ̀ o ṣe rere orí mi. Yéyé. Kòwó yẹn gbé pẹ́ẹ́lí kan gbé wá sínú páálí. Lókè lókè la máa máa lọ, lókè lókè la máa máa lọ o. Káríre gbà láyé wa o.